Èyí jẹ́ kí n dá ọmọ. Ìwọ gangan lọ̀rọ̀ mi yé. Tí mo bá gba òrìṣà mìíràn lójú aráyé, báwo ni ọ̀rọ̀ mi yóò ti rí?
Ọlọ́run ìpè yìí jẹ́ kí n dá ọmọ. Ìwọ gangan lọ̀rọ̀ mi yé.
Ọ̀rọ̀ mi yé o.
Tí mo bá gba òrìṣà mi
Ọlọ́run ìgbà wọn bàbá.
Báwo lọ̀rọ̀
Ọlọ́run bàbá Ọlọ́run. Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́ yẹn, gbogbo ojú tó ń wò mí pátá, tí a ti fi ògo tàbí ohun rere kan pọ́n lójú, gbọ́rọ̀ mi ní wákàtí yẹn, nínú ipòkípò tó ń kó lè wà, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà láàyè, bó o ti gbọ́ mi lọ́wọ́ yìí, Ọlọ́run ìgbà àwọn bàbá wa kò fọwọ́ ògo jáde nínú ayé rẹ lórúkọ Jésù. Nítorí pé Bíbélì fi yé mi, ìwé orin Dáfídì orí 1 ẹsẹ̀ 1, ó ní ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò sì dúró lé ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó níbùjókòó àwọn ẹlẹ́gàn. Gbọ́ mi, gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́ yìí, ní orúkọ Ọlọ́run àwọn bàbá wa, ó yá wọnú ògo lọ. Ọlọ́run ìpè yìí jẹ́ kí n dá ọmọ. Ìwọ gangan lọ̀rọ̀ mi yé. Tí mo bá gba òrìṣà mi ràn lójú aráyé, báwo ni ọ̀rọ̀ mi yóò ti rí?
Ọlọ́run ìpè yìí jẹ́ kí n dá ọmọ.
Dá ọmọ bàbá.
Ìwọ gangan lọ̀rọ̀
Ọlọ́run ìpè Babalọ́lá ò jẹ́ kí n dá ọmọ Olúwa.
Tí mo bá gba òrìṣà mi ràn
Ọlọ́run bí lè wọ ṣọ̀fà, mo fẹ́ rí ọ.
lọ̀rọ̀ mi yóò ti rí.
Ọlọ́run ìpè o, Ọlọ́run ìpè Babalọ́lá o. Ọlọ́run Àkàndé lẹ́dẹ̀ máa gbóhùn lẹ́nu mi. Kò dìgbà tí mo bá tójú bọ́ lẹ́gàyé mi tó lè nítumọ̀ bàbá. Kò dìgbà tí mo bá ń gbẹ́bọ bẹ́ẹ̀ kò dìgbà tí mo bá ń ṣògo. Máa jẹ́ ká yóò fi ìpè yìí kàn mí o, Ọlọ́run ìpè wàá fara wọn láyé mi. Ọlọ́run Mósìsì Orímọládé, ọmọ afẹ́yàpẹ̀yà, ọmọ afẹ́kùnjẹkùn, ọmọ afẹ́rẹ́kùn wọ́n níní. Arọ tó wà ní dùbúlẹ̀ tó ṣẹ́gun ẹni tó wà lóòrò, Ọlọ́run ìpè àwọn bàbá. Ọlọ́run bí lè wọ ọ̀ṣọ́fà, Ọlọ́run Ṣẹ́gun Báńkọ́lé tìjọ́lúwà ṣẹ́gun paríṣo. Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run 1930, Ọlọ́run Dáfídì Ọlálẹ́yẹ, máa gbóhùn lẹ́nu mi òbí mo ti ń ké. Ọlọ́run Akíọ̀sí Adé o, Ọlọ́run Victor o, ìpè ni mo pè, ẹ jẹ́ kóhun pè yìí kó yẹ mí o, kó yẹ mí bàbá. Ọlọ́run ìpè yìí jẹ́ kí n dá ọmọ. Ìwọ gangan lọ̀rọ̀ mi yé. Tí mo bá gba òrìṣà mi ràn lójú aráyé, báwo ni ọ̀rọ̀ mi yóò ti rí?
Ọlọ́run ìpè yìí jẹ́ kí n dá ọmọ.
Bàbá jẹ́ kí n dá ọmọ láyé mi.
Ìwọ gangan lọ̀rọ̀
Ayé mi gbọ́dọ̀ láyé padà ọkọ́dún yìí kó tó kọjá lọ.
òrìṣà mi ràn.
Bàbá ṣàánú mi. Gbéra dìde o, Ọlọ́run ìgbé, wàá fọyé mi dàbíra ìyanu. Torí gbogbo ojú wò mí mọ́ ọ lára. Gbogbo ayé ló wo ohun tí mo fẹ́ mú bọ̀ lọ́dọ̀ rẹ o, ọba tó ní mí. Àní tí mo bá sìn ọ́ tí ìbá róhun rere gbé ṣe jẹ́ pé mo wáyé asán. Ọlọ́run ìpè o, Ọlọ́run ìpè o, Ọlọ́run ìpè o, wá fọhùn ògo jáde láyé mi o. Ọlọ́run Adébọ̀wálé Akíòsí Adé bàbá Gíbíónì. Ọlọ́run tó ṣohun gbogbo nínú ohun gbogbo, ìwọ ni mo dìrọ̀ mọ́ ò bàbá. Mo bá gbéra ní dìde kó dìde kó jẹ́ kí pè yí kó fọhùn láyé mi kó kó tuntun kó lè bú jáde. Àní lọ́dún tí mo wà yìí mo fẹ́ kẹ́nu ẹ̀gàn kó jáde lọ. Ojú ẹ̀gàn táyé fi ń wò mí ó ti tó gẹ́. Olúwa mi ò fẹ́ sìn ọ́ nínú ìyà bẹ́ẹ̀ mi ò fẹ́ sìn ọ́ nínú ìpọ́njú. Ọlọ́run ìpè Babalọ́lá. Ọlọ́run 1930 o, Ọlọ́run ìpè. Bí mo bá gba òrìṣà mi ràn lójú Aráyé.